Good morning, ladies and gentlemen. This is Adelana Adekunle Solomon, aka Talofeku Baba Agba, one before, but now King Solomon for all nations, whether you like it or not. Wọ́n ti dé àti padà sílé. Mo fẹ́ kẹ́ gbọ́ ìdí tí wọ́n fi fọlọ́pàá mú mi, tí àwọn ọlọ́pàá fi invite mi. Ah, ìgbà tí a débẹ̀ yẹn, inú bí mi kí tún débẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, tí mo gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá yẹn ń sọ, inú mi lọlẹ̀ díẹ̀. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n fún mi ní ọ̀wọ̀ tó pọ̀. Bí ẹ dẹ̀ ṣe pọ́n mi lé, Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ò ní rí dààmú o. Ìdí tó ń fi pè mí gangan, ìdí tó ń fi pè mí ni wípé wọ́n ní àwọn mùsùlùmí kan pípọ́n wá ní àwa wọn ò fẹ́ kí ìjà ẹ̀sìn kó ṣẹlẹ̀ ní Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá, wípé àwọn ò sọ pé kí n má sọ òtítọ́ tí mo sọ, ṣùgbọ́n anything tó bá ti lè dá wàhálà sílẹ̀, ká stop ẹ̀. Mo wá gbé ọ̀rọ̀ wọ̀nyẹn yẹ̀ wò. Kò sí àǹfààní nínú ká máa bára wa jà, kò sí èrè ńbẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè disturb mi láti máa sọ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn mùsùlùmí tó lọ fi ẹjọ́ mi sùn yẹn, kì í ṣe ìjà náà bá lọ, àlàáfíà. Wọ́n fẹ́ kí àlàáfíà kó jọba, kí ọba Solomoni ṣe ti tiẹ̀, kí àwọn náà ṣe ti tiwọn. Wọ́n dẹ̀ promise wọn pé a máa adjust, but ọ̀rọ̀ tó wà nínú Quran àwa máa sọ, ọ̀rọ̀ tó wà nínú Bíbélì àwa máa sọ, ọ̀rọ̀ tó wà nínú odù Ifá àwa máa sọ, ṣùgbọ́n ká máa búra wa yẹn, kò ní sí yẹn mọ́. So ẹ̀yin àfa onílàákàyè tẹ́ lọ fẹjọ́ mi sùn yẹn, ẹ má bínú. Don't vex. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, a ò ní rí dààmú. Àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ọmọ ìyá kan ní gbogbo wa. Àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti babaláwo, ẹyọ kan ni wá, a ò kì í ṣe méjì. Torí pé nǹkan tí a kà kò yé wa, òun ló fà tá fi ń bára wa jà. Ẹnìkan ò lè bá ẹsẹ̀ ẹnìkan jẹ́ tíṣẹ́ bá ti dá ẹ lójú. Nobody can spoil your work if your work is very sure. So ẹ̀yin àfáà tí ẹ pè mí lẹ́jọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Torí pé kí ni, tí a bá bẹ̀rẹ̀ sí bára wa jà, tá ń yọ. Ẹni tó bá lọ fẹjọ́ sùn, ó fẹ́ kí ìjà kó parí ni. Yeah. Torí èmi rò tẹ́lẹ̀ wípé àwọn kan fẹ́ lọ máa di gbòbìrìkòlò kan tẹ́lẹ̀, torí Nàìjíríà fún títọ́. Ṣùgbọ́n nígbà tá a dé police station, gbogbo àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ ló ti dá ọba Solomoni mọ̀. Àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀, wọ́n wá ya fọ́tò, gbogbo wọn ló ń ya fọ́tò tó ń sọ oríṣiríṣi. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Ẹ ní rí dààmú o, ẹ ní rí pọ́njú. So lọ́rọ̀ kan sá, a ti yanjú everything. So lẹ́ẹ̀kan sí, ẹ̀yin àfáà yẹn, ẹ má bínú, ṣùgbọ́n ẹ lọ máa hùwà òtítọ́. Ẹ lọ máa hùwà òtítọ́, ẹ lọ máa sòtítọ́. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ máa sòtítọ́.
Ẹ̀yin àfa, ẹ máa sòtítọ́. Ẹ̀yin babaláwo, ẹ máa sòtítọ́. Tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní sòtítọ́, Nàìjíríà máa dáa. Ṣùgbọ́n tí a ò bá sọ òtítọ́, wàhálà ni. Nàìjíríà lè ní lọ síwájú. So please and please, don't vex. Kò sí èrè nínú ká máa jà. Ọmọ Ọlọ́run gan kì í jà, ọmọ ìsùn ló máa ń jà. So bó ṣe rí nìyẹn o. And I want you people to know And I want you people to know that all what I do, I don't know anything about it. Bí spirit yẹn bá ti gbé wá ni mo ṣe ń sọ yẹn. Kò dẹ̀ sí ẹnìkan tó lè dá Ọlọ́run dúró láti má sọ̀rọ̀. So bó ṣe rí nìyẹn, but àwọn adjust díẹ̀ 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 máa wà. Torí pé kí ni Bíbélì sọ pé ẹ jẹ́ ká máa lépa àlàáfíà. Ọlọ́run gan sọ pé ká máa jà. Ó ní ká máa lépa àlàáfíà. Gẹ́gẹ́ bí ẹ̀sìn Mùsùlùmí, wọ́n ní ẹ̀sìn àlàáfíà ni. Ẹ jẹ́ ká máa wá àlàáfíà, kò ní èrè pé ká máa bára wa jà. Tí bàbá yín jà, kí lè rè mi? Tí mo gbógun tiẹ̀ tó ń tiẹ̀ mọ́lé, tó ń pa ẹ́, tó ń hàn gẹ̀, kí lè rè mi? Tó gbógun tìmí, tó ń tìmí mọ́lé, tó ń pa mí, kí lè rí ẹ? We don't have èrè. Èrè wa ni wípé kí Kìrìsìtẹ́nì kó rí Mùsùlùmí, kó dàbí pé ó rí ọmọ ẹ̀yà ẹ̀. Kí Mùsùlùmí àti babaláwo, Mùsùlùmí àti babaláwo, kí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí kó rí babaláwo kó yọ̀ ọmọ. Èrè wa nìyẹn. Ọlọ́run kan ní gbogbo wa ń sìn. Ní orúkọ Jésù, a ò ní rí ìdààmú, a ò ní rí pọ́njú o. Ẹ̀yin ọlọ́pàá ní tí ẹ mọ̀ pé gbogbo wọn ọmọ mi ní gbogbo wọn. Gbogbo àwọn ọlọ́pàá tí mo bá ń bẹ, ọmọ mi ni wọ́n. Àtobìnrin wọn àtọkùnrin. Ní orúkọ Jésù, Ọlọ́run á ṣẹ́gun fún yín, ẹ̀ ní rí ìdààmú, ẹ̀ ní rí pọ́njú o. Nǹkan bí ìjà, bí ìjà, bí ìjà, bí ìjà kò ní ṣẹlẹ̀ o. Nígbà tá a bá máa tó wá sí police station yẹn, ijó àtayọ̀ la máa fi wá. A ò ní rí ìdààmú, a ò ní rí pọ́njú, gbogbo àdáwọ́lé ayọ̀rọ̀ sí rere. Ẹ̀yin Mùsùlùmí, ẹ má bínú. Kò ní di ká máa jà. But ìyẹn sọ pé kí n má tún ṣépè lọ́la o. Tàbá rí èèyàn tó kọjá ààyè ẹ̀, tó kọjá ààyè ẹ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run tí ò ṣe dáadáa, máa ṣépè sọ. Ìwọ̀n Ọlọ́run pè mí pẹ̀lú èpè ni. So bó ṣe rí nìyẹn. Ẹni tó bá fẹ́ èpè, á fún lépè. Ẹni tó bá fẹ́ àdúrà, á máa fún ládùúrà. So bọ́lọ́run ṣe pe olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, but Ọlọ́run ò pè mí. Tí àwọn ọlọ́pàá yẹn ń béèrè lọ́wọ́ mi lánàá pọ́ sí Ọlọ́run pè yín, Ọlọ́run ò pè mí, èmi ló pera mi. So wọ́n bí mi mọ́ ni, wọ́n bí mi má ògo ni, wọ́n bí mi má ẹ̀bùn yẹn ni. Kì í ṣe pé bóyá mi bà lé mi jíjíjíjíjí, holy kákákákáká jìjìjìjì. No, ẹ̀mí ò bà lé mi. Wọ́n bí mi má ẹ̀bùn yẹn ni, natural ni. Wọ́n ṣe bí èmi nìyẹn. I have started the work of God 4 years ago, 4 years old. At the age of 4 years old, mo ti bẹ̀rẹ̀ sí Ọlọ́run. Mo ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wòlíì. Ọmọ kékeré ni mí tí mo ti bẹ̀rẹ̀, kì í ṣe pé bóyá mi bà lé mi. It's a natural gift. They born me like that. So that is it. So ẹ̀yin tẹ̀lé lọ ń sọ káàkiri wípé ẹ̀ Tinubu tí mo bú ló fà tó fi fọlọ́pàá mú mi. Èmi àti Tinubu àjọ lọ́rọ̀ o. Èmi ń sọ fún Tinubu pé kó ronú pìwàdà ni. Kó fún àwọn tálákà, kó fi owó ẹ̀ fún àwọn tálákà, kó dẹ̀ ṣe dáadáa. That is all. Nǹkan tí mo sọ nìyẹn, mi ò bá anybody níjà. Èmi àti Sanwó-Olú àjọ níjà o. Governor Sanwó-Olú, wo jẹ mí lówó ni mo sọ o. Sanwó-Olú jẹ mí lówó. Torí ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́kọ̀ọ́ yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ láàárín Èkó yìí, ó yẹ kí Sanwó-Olú máa fún mi ní salary. Nǹkan tí wọ́n sọ nìyẹn o. Ó yẹ kó máa fún mi lówó oṣù wípé, ah! Àṣé ọba àgbáyé kan wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Ó yá, máa gba 100 million lóṣooṣù, 100, 100 million. 100, 100 million ẹ̀ máa lè mọ bí wọ́n ṣe máa pín fáwọn tálákà. Gbogbo àwọn tálákà tó wà ládùúgbò, wọn máa pín owó yẹn fún wọn, wọn máa pín owó yẹn fún wọn. So ẹni tó bá mọ Sanwó-Olú, sọ fún mi pé ó jẹ mí lówó o. Owó ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń sọ pé ó jẹ mí lówó, èmi ò lè lu jìbìtì kí n fi gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Ṣùgbọ́n mo ní right àti gba owó lọ́wọ́ ìjọba Lagos State, because àwọn tí mo ń tú sílẹ̀ ní Lagos State every month, every week, every day, there are billions of people. Owó ẹ̀rín tí mo máa ń pa àwọn ènìyàn táwọn èèyàn ń rẹ́rìn, Tí gbogbo hypertension kó lára wọn yẹ kí n máa gbà. So nǹkan tó pa ẹ̀mí àti Sanwó-Olú pọ̀ nìyẹn. Mi ò bẹ́ anybody jà. Ọba ò bẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. Ọba ò bẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. So thank you very much. Èmi àti àwọn mùsùlùmí yẹn náà sọ̀rọ̀ lánàá. Wọn ò dẹ̀ bá mi sọ̀rọ̀ tí ò dáa. So àlàáfíà ni wọ́n wá wá. Téèyàn bá dẹ̀ ti pọ́n ẹ lé, o gbọ́dọ̀ pọ́n lé. That is life. So we have settled everything. Our no problem. So ara ń lọ, fàájì ń lọ. Ẹ̀yin tí ẹ dẹ̀ lọ sí Instagram mi, tẹ́ lọ sí oríṣiríṣi síbẹ̀, ẹ lọ sí àtúnṣe sí Instagram mi. Tẹ́ ẹ bá ṣàtúnṣe sí, ó léwu fún yín. Tí inú bá bí mi, èpè ní o. So bó ṣe rí nìyẹn o. So ẹ̀yin Kristẹni, ẹ máa ṣe ẹ̀sìn yín lọ. Ẹ̀yin Muslim, ẹ máa ṣe ẹ̀sìn yín lọ. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ ṣe mùsùlùmí, rí pé ó ka Quran ẹ̀ dáadáa, ó yí ẹ. Kí anybody má lọ tàn ẹ́, káfá kankan má lọ tàn ẹ́. Ìwọ tó bá dẹ̀ fẹ́ ṣe Kristẹni, rí pé ó ka Bíbélì ẹ̀ dáadáa, kí pásítọ̀ kan má lọ tàn ẹ́. Ìwọ tó bá fẹ́ ṣe awo, rí wípé ó ka Quran ẹ̀, rí pé ó ka odù Ifá ẹ̀ dáadáa, kí awo kan má lọ máa gbá ẹ mọ́. 2022, jára ẹ o. God bless you all. Ẹ̀yin mùsùlùmí, ẹ má bínú o. Ẹ má bínú, ẹ má bínú. God bless you, God bless you, thank you. Mo sì ń padà bọ̀ o.
Ah, bàbá ti sọ̀rọ̀ o. Okay o. Ẹ ṣé o.
Mo sì ń padà bọ̀.
Kò sí jà mọ́ o.
Káwá sọ ọ̀rọ̀ Ọlọ́run ìfólì.
Ló bá tán.
Ẹ Sanwó-Olú fi máa fún mi ní 100,000, ₦100 million, yes, hundred million naira per month.
Ló bá tán. Ló bá tán.
Ọba àgbáyé la pè náà. Ó yẹ kówó mi ju gbogbo, ó yẹ kówó mi ju ti bẹ́ẹ̀drẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. 700 million gọ́lọ́ ẹ̀kẹ́ gbà bọ́.
Ẹ kì í sọmọ kékeré náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ kéré ní ayé.
Àwọn tó fẹ́ pín owó fún pọ̀. Kí Sanwó-Olú bá ń fún mi ní 100 million lóṣù, wo mọ iye tálákà tó máa máa rẹ́rìn every month ni.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ lọ sí.
Àwọn tálákà máa máa rẹ́rìn every month, torí mo mọ ibi tí máa pín owó yẹn sí, tó jẹ́ pé àwọn tálákà yẹn, mo mọ èmi tálákà lèmi, mo mọ weak point àwọn tálákà, mo mọ nǹkan tó ń fẹ́. So bó ṣe rí nìyẹn. 2022, ẹ lọ jára yín o. Bye for now, thank you very much, God bless you.
Ah, bàbá ti sọ̀rọ̀ o. Good morning, everybody. Good morning. So bàbá ti sọ̀rọ̀ o. Kò sí jà o, kò sí jà mọ́ o. So ètèmi, have any wonderful day. Thank you for watching. See you later. Bye.